Lẹ fẹ́ nà?
Ọmọ president wa tó a máa nà ní.
Àwọn tí n bá ṣe rice kankan, tí n bá gbọ́ ẹ káàárọ̀, ẹ káàsán, máa ń dọ̀jì ẹ̀ ni. Mo máa ń gbé pamọ́ ni.
Everything is so costly to the extent that we cannot even provide to buy even one ike of garri.
Ṣé ti ẹ̀rí tó dé yìí, ó ti sú wa, torí gbà tí ìyá tèmi mú mi lọ ilé ẹja sílẹ̀ kan àbọ̀nà ọ̀rá sọ́bọ̀ndẹ́, ńgbà ìyá mi máa dá mi lóko wà pò kan ló mú lé mi lọ́wọ́. Ní ìsìn, sọ́bọ̀ndẹ́ ti di 20,000.
Àrò oúnjẹ jẹ, arúgbó tó kú ti pọ̀ jù.
Ní àsìkò yìí ní ọdún tó kọjá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ kí gbogbo èèyàn máa pariwo. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà lọ́dún tó kọjá?
Ọjà ò yá, kò dẹ̀ sí nǹkan kan, ebi ń pa wá.
Aláìsí pọ̀ jù. Tẹ́bà lẹ́jù, tẹ́bà lè ràn wá lọ́wọ́, kó kúkú má dákú ṣòro wa, kó fún wa lọ́wọ́ wa.
Ṣùgbọ́n lọ́dún yìí, báwo ni nǹkan ṣe rí, ìyẹlẹ́ja?
Ṣé ti ẹ̀rí tó dé yìí, ó ti sú wa, torí gbà tí ìyá tèmi mú mi lọ ilé ẹja sílẹ̀ kan àbọ̀nà ọ̀rá sọ́bọ̀ndẹ́, ńgbà ìyá mi máa dá mi lóko wà pò kan ló mú lé mi lọ́wọ́. Ní ìsìn, sọ́bọ̀ndẹ́ ti di 20,000. Ó ti wọ́n jù. Sandíìnì, 100,000 ní páálí sandíìnì ẹyọ kan, àpò 7.5, ìyẹn ti le jù.
Ìyà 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 ń jẹ wá.
Nàìjíríà sú wa o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, everything ti wọ́n, everything ti wọ́n, everything kọ́ wọ́n sí lójoojúmọ́ ni. Kọ́jọ kọ́ ṣàánú ayé wa o.
Àìmọye àwọn tó ń ti pa torí oúnjẹ, àrò oúnjẹ jẹ, arúgbó tó kú ti pọ̀ jù.
Rice ọ̀fadà now is 4,000 naira per ike.
Everybody is receiving it with a tremendous salary. What is happening? I must express my feeling. Everything is so costly to the extent that we cannot even provide to buy even one ike of garri. Formerly, I used to buy one ike of garri 300, 250. Even if I do aláròró, I will buy it 200 naira, 150. But now it's 800 naira my price. What is happening?
Kálẹ̀ ẹni pé ẹni orí ọ̀fẹ́ láti rí ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ Nàìjíríà báyìí, kí ni ẹ̀yin lè sọ fún wọn?
A máa nà ní.
Ta lẹ fẹ́ nà?
Ọmọ president wa tó sọ fún wa kọ́ ló ń ṣẹlẹ̀ yìí, eléyìí pọ̀ jù.
Kò hu ọmọ ọkọ Yorùbá rárá rárá. Ó dójú tì wá, ó dójú tì wá nílẹ̀ Yorùbá, ní ó dójú tì wá gan. Àwọn yìí.
Ó lágbára o, ó kọjá bẹ́ẹ̀. Epo ₦180, ó di 650. Owó pàtì wọ́n, táyà 50,000, 30,000.
770 ni machine.
Ṣé mọ́tò?
Machine boxer TVS 780. Ẹni bá fẹ́ gbà ní sọlùmẹ́ntì ní sí 1.2 ni.
Ìjọ tí ń ṣòṣèlú kò bá wọn ṣe rí. Yàrá mi ni mo ṣe ń kó ṣòṣèlú, ọ̀dàlúrú ni wọ́n ń bàlù jẹ́ ni wọ́n ń bà ní jáde.
Àfikọ́ bá là kọ́ àtìrandíran wọn tọ́jọ́ ń gbádùn kọ́kọ́ wọn la dìbò. Bẹ́ẹ̀ni kan bá dìde lórílẹ̀‐èdè iná ara ọrùn rẹ̀ máa sọ pàtó.
700 per litre ló ń tẹ̀ pọ̀ sọ orí gbogbo ẹ̀ la ṣẹ́ orí ọjà iná la máa ṣẹ́wọ̀n gbọ́ èrè ká bá tajà lọ́jọ́ la tún máa yáwó lọ sọ́jà gbọ́múlé káńtà la fi ń ṣiṣẹ́ o. Kíjọba bá wá solution ṣe sí ìjọ nítorí Ọlọ́run.
Èmi gangan, ẹja mò ń tà, mí tó jẹja. Mi kì í mẹ́ja sè, mi kì í mú ẹja sè bó ṣe wà yìí. Even nǹkan tí n bá ṣe rice kankan, tí n bá gbọ́ ẹ káàárọ̀, ẹ káàsán, máa ń dọ̀jì ẹ̀ ni. Mo máa ń gbé pamọ́ ni. Ṣé rí nǹkan tí wọ́n ju ìlú yìí, ó sùn wa o. Páálí Titus yẹn, 100,000 ní báyìí, tó jẹ́ Titus white. Àìló lára tẹ́lẹ̀? 17,000 lára páálí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni kóté tí ń lọ 60,000. Tẹ́ bá máa ra kóté ẹyọ kan, 25, 2,000. Ṣáwá táǹtà ní ₦70 tẹ́lẹ̀, ṣáwá ti di 700. Ẹ wo gàrí ló wà lẹ́gbẹ̀ẹ́ wa, 700, 700. Ẹ wo kẹtọ́ ń tà ní 700, kẹtọ́ ń rà ₦50 tẹ́lẹ̀.
Iná NEPA nǹkan ṣe bí iná ń tàn.
Ẹ̀ẹ̀kan ní láàrin oṣù.
Ẹ jọ̀wọ́, gbogbo ìnira pọ̀, kò sóúnjẹ àtijẹ àtimu, rice ò ṣeé kà, ẹ̀wà ò ṣeé kà, ẹja ò ṣeé rà, gbogbo ò ṣeé rà. Kó jọ̀wọ́, kó torí Ọlọ́run, kó bá a sọ, ebi ń pa wá.
All I can say about the present day is people are being forced to the war. Tá bá léwúrẹ́ tó bá kàn gírí, á yíjú padà sí wa. Àwọn Nàìjíríà wọ́n ti ń fẹ́ yíjú padà báyìí o, ìlú ò fara rọ rárá. Government should do something before it is too late. We are urging the government to please help the masses. They are there for the help of the masses.
Àgbàdo wọn jù ẹjọ́, eléyìí tí lè jù, ó lè jù, ó lè jù, ó lè jù.
Bàbá who said èmi ló kàn ọjọ́ yẹn, ó dẹ̀ ti kàn lóòótọ́. Àwa Yorùbá, ó jẹ́ Yorùbá, ó jẹ́ Yorùbá, Haúsá ò jẹ́ Haúsá, whoever is going to be there, it's not his permanent seat. Ó máa fi bẹ̀lẹ̀ ńjọ́ kan.
Ká ní báyìí fẹ́ gba olórí orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn, abẹ́ láǹfààní àti jókòó tí wọ́n báyìí, kí lè máa ní kọ́kọ́ bá a yanjú?
Bá wọn àti àmọ̀ràn tí mo lè fún ọ ní pé epo kó kọ́kọ́ wálẹ̀, nǹkan jíjẹ Kó kí gbogbo ẹ̀ kó dìrọ̀rùn.
Ìmọ̀ràn tí mo lè fún wọn ni pé wọn jíjẹ yìí kó lọ ọlẹ̀ nà. Tẹ́bí bá kú òní ìṣẹ́ ìṣẹ́ bùṣe o.